Hallelujah. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń ronú nǹkan kan wípé bóyá à ń gbani níyànjú láti gba ìwòsàn nípa ìgbàgbọ́, wọ́n á rò pé bóyá nǹkan tó lágbára tàbí pé bóyá nǹkan tó nira tàbí nǹkan tó ṣòro ni. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún wa lénìí kò ní wípé kò ṣòro rárá àti rárá. A lè rò wípé torí pé àìsàn ò tí ì ṣe yín ni. Tí àìsàn bá ṣe yín, tẹ́ bá wà nínú ìrora, ẹ mọ̀ wípé kò ń ṣe nǹkan tí ó rọrùn láti rí wípé èèyàn gbàgbọ́ pé Ọlọ́run ó fún un ní ìmúláradá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èyí ti fi yé wa, kò ń ṣe nǹkan tó ṣòro rárá àti rárá. Tá bá ti kọ́kọ́ mú yẹn kúrò lọ́kàn wa wípé kò ń ṣe nǹkan tó ṣòro, á rí wípé àti gbàgbọ́ kò ní nira fún wa, àti rí wípé a ní ìgbẹ́kẹ̀lé inú ọ̀rọ̀ Ọlọ́run wípé a ó gba ìwòsàn nípa ìgbàgbọ́, kò ní jẹ́ nǹkan tó yẹ pé bóyá yóò nira rárá àti rárá. Ẹ jẹ́ ká lọ wo inú Bíbélì. Tá bá wo inú ìwé Lúùkù tí a ti ń wò láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, pàápàá jùlọ inú ìwé Lúùkù orí 5. Tá bá wo inú ìwé Lúùkù orí 5 lẹ́ẹ̀kan sí, tá bá wo ẹsẹ̀ 20, ẹ jẹ́ ká wo nǹkan tó sọ fún wa. Lúùkù orí 5, ìwé Lúùkù orí 5, ẹsẹ̀ 20. Ó kà báyìí pé ó sọ fún wa, ó ní wípé nígbà tí ó sì rí ìgbàgbọ́ wọn, ó wí pé ọkùnrin yìí, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Àwọn tó bá ti ń wo àẹ̀kọ́ yìí láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, a ó rí wípé ìtàn ọkùnrin yìí kò ní ṣàjèjì sí wa rárá àti rárá. Nǹkan tí ń ṣẹlẹ̀ yìí báyìí náà ni wípé àwọn kan ti gbé ọkùnrin kan wá síwájú Kristi láti lè ṣe ìmúláradá fún ẹni yẹn. Pàápàá jùlọ, wọ́n ti ẹ̀ lu àjà òkè ni láti gbé ẹni yẹn sọ̀kalẹ̀ síwájú Kristi. Ṣùgbọ́n nígbà tí Kristi rí ẹni yẹn, ẹ jẹ́ ká wo nǹkan tí Kristi sọ. Ó ní ọkùnrin yìí, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. A rí wípé a lè béèrè lọ́wọ́ ara wa gan wípé kí ló dé tí Kristi fi sọ báyìí? A ṣáà rí wípé ẹni yẹn, ọkùnrin ní ìṣòro tó ní, àìsàn ní ìṣòro tó ní, kò ń ṣe ẹ̀ṣẹ̀. Kí wá ló dé tó yẹ pé Jésù Kristi ò lè sọ? Gẹ́gẹ́ báwọn Farisí náà ṣe ronú nìyẹn. Tá bá ka ẹsẹ̀ 19, ó ní kí àwọn akọ̀wé àti àwọn Farisí bẹ̀rẹ̀ sí í gbèrò wípé ta ni eléyìí tó ń sọ̀rọ̀ òdì? Ta ni ó lè dárí ẹ̀ṣẹ̀ jì bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo? Àríbá yẹn, torí àwọn Farisí tó wà ńbẹ̀, ìdí tó fà gangan nìyẹn tí Jésù Kristi fi sọ báyẹn. Ṣùgbọ́n ó tún ní ẹ̀kọ́ tá a lè kọ́ nínú gbólóhùn tí Jésù Kristi sọ fún ẹni tí ó fẹ́ wòsàn yẹn. Nígbà Jésù Kristi sọ fẹ́ni yẹn, kí ló dé tí Jésù Kristi, nígbà tí Jésù Kristi rí ẹni yẹn, kí ló dé tí Jésù Kristi ò sọ wípé ìwọ ọkùnrin yìí, ó yá, a mú ọ láradá, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ fún àwọn yòókù? Kí ló tó sọ fún ẹni yẹn wípé a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́? Ìdí ẹ̀ náà ni wípé agbára kan náà tí Ọlọ́run fi ń ṣe ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀, òun náà ni ó fi ń wẹ àìsàn náà nù, nítorí pé agbára kan náà ni. A rí nígbà tí mo bẹ̀rẹ̀ lẹ́nìí, mo sọ fún wa wípé láti ní ìgbàgbọ́ ní Ọlọ́run fún ìwòsàn ara wa kò ń ṣe nǹkan tó ṣòro rárá àti rárá. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ò ní wípé tá a bá torí pé agbára kan náà tí Ọlọ́run ń lò fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun náà ló ń lò fún ìwòsàn aláìsàn, láti ṣe ìwòsàn fún aláìlera. Nítorí náà yẹn, tó bá yẹ pé báyà kò ṣòro ó ṣe fún wa láti gbàgbọ́ fún ìgbàlà wa, láti gbàgbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tí ò ṣòro fún wa, a jẹ́ pé kò ṣòro fún wa náà nìyẹn láti gbàgbọ́ fún ìlera, nítorí wípé agbára kan náà, tí n bá tẹ̀ fẹ́ sọ fún wa wípé nínú ìlérí kan náà, nínú ìlérí Ọlọ́run kan náà, ó náà ló wà. Tá bá tiẹ̀ wo inú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 193, ẹ jẹ́ ká wo ìwé orin Dáfídì, orin Dáfídì, ìwé orin Dáfídì orí 193 láti ẹsẹ̀ 3. Tá bá tiẹ̀ kà láti ẹsẹ̀ 1, ó jẹ́ sáàmù tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ bí ẹni mowó. Ó ní yin Olúwa ìwọ ọkàn mi, àti gbogbo ohun tó wà nínú mi, yin orúkọ rẹ̀ mímọ́. Yin Olúwa ìwọ ọkàn mi, kí o má ṣe gbàgbé gbogbo oore rẹ̀, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tí ó sì wo gbogbo àrùn rẹ sàn. Járí báyẹn, ẹsẹ̀ 3 yẹn, ó ní pé ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tó sì wo gbogbo àrùn rẹ sàn. Ìyẹn ni pé agbára kan náà tí Ọlọ́run fi ń ṣe ìdáríjì.
Ẹ̀ṣẹ̀, òun náà ló fi ń ṣe ìwòsàn aláìsàn. Nítorí náà, tá a kò ń ṣe wípé bóyá a nílò ọ̀pọ̀lọpọ̀ gbà, kì í ṣe pé bóyá a nílò láti gbàdúrà sí Ọlọ́run wípé Ọlọ́run fún mi nígbàgbọ́, fún mi nígbàgbọ́, jẹ́ kí ìgbàgbọ́ mi ó ga sí i, jẹ́ kí ìgbàgbọ́ mi ó tóbi, jẹ́ kí ìgbàgbọ́ mi ó rinlẹ̀. Kì í ṣe irú àwọn àdúrà tá a nílò nìyẹn lọ́pọ̀lọpọ̀ gbà. Ọ̀pọ̀lọpọ̀ gbà, ó kàn yẹ kó dá wa lójú ni. Ó yẹ kó ó dá wa lójú wípé a ti ní ìgbàgbọ́ fún ìwòsàn nínú wa. Ìyẹn ni wípé téèyàn ṣe mọ̀ pé téèyàn bá ní nǹkan, téèyàn mọ̀ bí wọ́n ṣe ń lo nǹkan yẹn, nǹkan yẹn ò ní jẹ́ ìwúlò fún èèyàn rárá àti rárá, nítorí wípé èèyàn kàn ní nǹkan yẹn ni, kò mọ̀ bí wọ́n ṣe ń lò. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìgbàgbọ́ rí. Ẹnikẹ́ni tó bá ti ní ìgbàgbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tó ti di àtúnbí, tó ti di onígbàgbọ́, irú ẹni bẹ́ẹ̀ náà kò ń ṣe wípé irú ẹni bẹ́ẹ̀ ó wá yẹ kí ó máa bẹ̀rẹ̀ sí wá bí ìgbàgbọ́ yẹn ṣe máa ga sí i. Ohun tó yẹ kó dá ẹni yẹn lójú, ohun tó yẹ ká mọ̀ dénúdénú, òun náà ni wípé a ti ní ìgbàgbọ́ nìyẹn fún ìwòsàn. Nítorí pé agbára kan náà ni Jésù sọ fún ẹni yẹn nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 20 ta kà, ó ní pé arákùnrin, adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ó sọ fún aláìsàn bẹ́ẹ̀. Ìyẹn ni pé fún Ọlọ́run kò sí yàtọ̀ nínú méjèèjì. Adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, amú ọ lára dá, gbólóhùn kan náà ní méjèèjì fún Ọlọ́run. Nítorí náà, ohun tó yẹ ká sọ nínú àdúrà ni pé Olúwa, mo mọ̀ wípé o dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìyẹn ni wípé àmì wípé o ní ìfẹ́ láti mú mi lára dá náà nìyẹn. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, irú ẹni bẹ́ẹ̀ náà ó ti ní ìgbàgbọ́ fún ìmúláradá nìyẹn. A rí wípé nínú ẹ̀kọ́ yìí, mi ò sọ fún wa wípé ká lọ ní ìgbàgbọ́. Nǹkan tí mo ń sọ fún wa ni pé a ti ní ìgbàgbọ́. Ẹni tó bá ní ìgbàgbọ́ náà ń pè ní onígbàgbọ́. A rí pé nínú èdè wa, nínú èdè Yorùbá, ẹni tí ò bá ní nǹkan, a kì í lo ọ̀rọ̀ oní fún irú ẹni bẹ́ẹ̀. Ẹni tó bá ní ẹ̀kọ, á pè ní ẹlẹ́kọ. Ẹni tó bá ní àkàrà, á sọ wípé alákàrà. Ẹni tó bá ní mọ́ínmọ́ín, á sọ pé oní mọ́ínmọ́ín. Ẹni tó bá ní àgbàdo, á sọ pé alágbàdo, nítorí pé ẹni yẹn ní nǹkan yẹn ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni onígbàgbọ́. Ẹni tó ní ìgbàgbọ́, òun là ń pè ní onígbàgbọ́. Nítorí náà, kò ń ṣe wípé a wá sọ fún onígbàgbọ́ wípé kó lọ ní ìgbàgbọ́. Tí ò bá tí ì nígbàgbọ́, aláìgbàgbọ́ la pè. Nítorí náà, tá bá pé onígbàgbọ́ là ń pè ọ́, ìyẹn ni pé o ti ní ìgbàgbọ́ láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀, o ti ní ìgbàgbọ́ láti gba ìwòsàn nìyẹn. Tó bá sì ti ní ìgbàgbọ́ láti gba ìwòsàn, nǹkan tó kù náà ni pé kí ìgbàgbọ́ yẹn dá ẹ lójú, kó wá kó lè ní ìgboyà láti lò ó. Lílò ní nǹkan náà ló kù. Ẹ̀ńtà nǹkan tá a bá ti ní, ìgbà tí ó fi wúlò fún wa náà ni